Orílẹ̀-èdè Nàìjíríà kò, wọn ò fẹ́ ká sọ ohun tí ń jẹ́ òdodo, wọn ò fẹ́ á sọ mọ́. Tí ìbá ṣe pé Ọlọ́run bá pè èèyàn, tí ìbá ṣe pé Ọlọ́run bá pè èèyàn pé ẹni báyìí báyìí o, àbígbá àbáwo ni, ń pè àfáà wa padà. Tí ìbá ṣe pé ẹni báyìí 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 o, Ọlọ́run bá rán, wàláhì náà ló kù. Torí pé gbogbo ẹni tí bá ń rí èyí tí ń ṣẹlẹ̀ yìí kò ní mú oore kankan, kò ní mú wùyàn ṣe mọ́. Àmọ́ ẹni tọ́lọ́run bá pè yóò máa ṣe ni. Àfi ń bẹ lọ́run pé Ọlọ́run ò abẹ̀ ọ́, oore tá a ṣe tí ó dìbì máa lọ́wọ́, má jẹ́ aláǹfààní àti ṣe. Èyí tí ó dọ̀ràn máa lọ́wọ́, má jẹ́ aláǹfààní àti ṣe. Èyí tí ó dì wàhálà máa lọ́wọ́, má jẹ́ aláǹfààní àti ṣe. Wala hayyul qayyum, la hawla wala quwwata illa billahil aliyyil azim. Ṣe rí ní ìsìn lórílẹ̀-èdè yìí, ó ti ń di wípé ọ̀pọ̀lọpọ̀ tí ẹ gbójú okùn lé, wọ́n ti ní wọ́n ní ọ̀jẹ̀ ni agba. Ẹlòmíì ó máa sọ fún yín wípé à, mo wà pẹ̀lú rẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, má wọ̀rí, má ṣègbá, má wàwò, má ṣàwo, tí èyí náà ó sì fi ọkàn tán ó ń tọ̀hún, tó jẹ́ wípé gbogbo ẹ̀ lórí irọ́ ni. Lórí irọ́ ni. Èyí tó ṣẹlẹ̀ lónìí, ó jẹ́ nǹkan tí ó bomi tútù sí ọ̀pọ̀lọpọ̀ ọkàn àwọn olólùfẹ́ Oríyọmí Hamzat Òkìkíọlá, torí pé èyí tí ọ̀pọ̀lọpọ̀ lérò lénìí òun kọ́ ló padà ṣẹlẹ̀. Ṣùgbọ́n Yorùbá máa sọ ọ̀rọ̀ nǹkan kan wípé gbogbo ẹni tó bá rán ni ní àtìmọ́lé kó náà má ṣe kínni, kó náà má ṣàsùnpìyè. Gẹ́gẹ́ bí tí mo máa ń sọ wípé gbogbo ohun tó bá ṣẹlẹ̀ pátá Ọlọ́run ní mọ̀ sí o, àmọ́ gbogbo ohun tó bá wá ṣẹlẹ̀ náà èèyàn náà lọ́hùn ọba fi ṣe kínni yóò fi ṣe sábàbí. Ó wá lè jẹ́ pé Ọlọ́run ó fi ṣe sábàbí aburú o tàbí sábàbí dáadáa. Àmì mi bẹ lọ́run ní tèmi, sábàbí ire ni kọ́lọ́run jẹ́ kí n jẹ́ nígbèésí ayé ọmọnìyàn àti nígbèésí ayé ara tèmi. Torí pé n tó ṣẹlẹ̀ lónìí èyí tó lágbára púpọ̀ jù ni bí gbogbo èèyàn lónìí bí wọ́n ṣe pé tìtìrì rèé Ṣàgòdì lónìí, ní in the sense wípé wọ́n ń retí kí wọ́n ó kí Alhaji Oríyọmí Hamzat kí wọ́n jáde níbẹ̀ yẹn. Ṣùgbọ́n nínú àkọọ́lẹ̀ tọlọ́hun, Ọlọ́run ò padà pé kó rí bẹ́ẹ̀ pẹ̀lú agbára àwọn alágbára tí wọ́n rò pé àwọn lágbára tí wọ́n ń bẹ ńbẹ̀. Mi ní sọ ọ̀rọ̀ jù yẹn lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ẹ jẹ́ pé ọ̀rọ̀ yìí kò jẹ́ kẹ́lòmíì ò gbádùn mọ́, àdúrà náà lẹ́ẹ̀ máa kún fún o. Èyí tí wọ́n tún fi kún di ìgbà tí ayé ń pariwo rẹ̀ náà nù, òun náà ní á padà sọ́dà o lọ́ndì 13 oṣù tá a wà yìí. Èyí tèmi ọkàn ọ̀rọ̀ yín náà ni wípé mo rọ̀ yín ni, mo sì bẹ̀ yín. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún yín pé àdúrà eléyìí tẹ̀ ń ṣe, wàlọ́hì àdúrà yín ń gbà, wàláhì ó ń gbà o. Àtànámánà ò tó àtẹ̀nímẹ́ni. Wa alaiki salam wa rahmatullahi wa barakatuh. Ẹ máa mi ṣí fídíò ìbẹ́ ṣe ń wọlé ẹ dákun, ojú ò ní tì yín, torí pé ọ̀pọ̀lọpọ̀ ni ó fẹ́ gbọ́ bí ọ̀rọ̀ ṣe lọ. Bá a ṣe ń wọlé láìpẹ́ yìí náà lélẹ́yìí látàárọ̀ tí a ti lọ. Àmọ́ orílẹ̀-èdè tá a wà yìí, mo bẹ lọ́run fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lálẹ́ yìí, tẹ́ ẹ jẹ́ ọlọ́kàn mímọ́ ni o. Kì í ṣẹ̀yin tẹ́ ń wò wá pé inú yín ń dùn o bí n ti ń ṣẹlẹ̀ sí rí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọlọ́kàn mímọ́, tínú ibi tí Oríyọmí wà, tí Naomi wà, tí principal wà, tí ò tẹ́ yín lọ́rùn, ẹ mọ̀ ní sóore dibi o. Ojú ọmọ ní tì yín. Ọmọ yín ò ní wọ ẹ̀wọ̀n, ẹ̀yin náà ò sì ní wọ ẹ̀wọ̀n láṣẹ Ọlọ́run ọba àlá. Torí pé ọ̀rọ̀ tí ń bẹ Orílẹ̀-èdè Nàìjíríà yìí, a ti rójú ọ̀nà báyìí, a sì tún máa tọ́jú ọ̀nà, a tún máa torí ẹ̀ bọnú igbó. Nàìjíríà la ti ń ṣe bẹ́ẹ̀, kọ́ńtírì tá a wà ní. Níbi tí olè ti ń gbé mílíọ̀nù àìmọye tírílíọ̀nù owó títí wọ́n ń ṣèdájọ́ ẹni tó gbé báírò. Orílẹ̀-èdè yìí la ti rí. Orílẹ̀-èdè yìí la ti rí ẹni tó mọ̀ọ́mọ̀ pààyàn muta'ammidan, tó mọ̀ọ́mọ̀ pààyàn ni yóò sì máa lọ láàrin ìgboro. Orílẹ̀-èdè yìí la ti rí. Gbogbo àwọn èèyàn ní ń sọ, ẹ̀yin náà wá wo ọ̀rọ̀ ká wá gbọ́ wípé ìkan ṣẹlẹ̀ nígbà ó ṣẹlẹ̀ láwo, ká wá máa sọ wípé ẹ dákun, ibi gbogbo tó ti ṣẹlẹ̀ yẹn tí yẹn dàbí stéètì Ọ̀yọ́ stéètì ni. Ẹ dákun, ṣe bófin là ń sọ̀rọ̀ nípa rẹ̀? Òfin tó bá dé ẹni àkọ́kọ́ náà yẹ kó dé ẹnì kejì tí ó bá ní nǹkan kan míì nínú. Èmi a sì máa ń sọ nǹkan kan pé ṣé ẹ̀dẹ̀ tó wá rí ibi tá a tó wá padà wá tún fojú sí ọ̀nà ò tó wá gbabẹ̀ lọ. Ṣé ráwa tá a jẹ́ ọmọ ẹ̀dá wa mọ́ Yorùbá, alábòsí pọ̀ nínú wa, wàláhì. Ló fi jẹ́ pé lásìkò igan, irú àwa igan ó yẹ kó lójú calls tá a máa gbà. Ẹlòmíì yóò máa pè wá láti jẹ́ wípé a mọ̀ àwọn tó jẹ́ wípé tọ̀ ọkàn wọn pẹ̀lú Àlàájì ni a mọ̀ wọ́n. Tó jẹ́ pé ha wàláhì, tó jẹ́ wípé gbogbo ìgbà ni wọ́n mọ̀ bó o ní ṣe ń lọ o, bó o ní ṣe ń lọ, bó o ní ṣe ń lọ o. Bàbá wa As-Salafi, wọn ò lè fi bàbá wa Oríyọmí, wọn ò lè fọ̀rọ̀ wọn ṣeré. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Aríbidésì. Wọ́n ti pè mí sí alẹ́ ìbáyìí ní ìsìn kí n ṣe láì fi tán ni màá pè wọ́n padà. Láwọn tó yẹ pé wọ́n ojoojúmọ́ ni wọ́n ń jókòó àdúrà, bàbá wa Aríbidésì, bàbá wa As-Salafi. Bẹ́ẹ̀ náà làwọn àfáà mi náà lóríṣiríṣi káàkiri. Àwọn kan nu tá a mọ̀ sí olólùfẹ́ tòótọ́ tí wọ́n sì dúró tọkàntọkàn pẹ̀lú Alhaji wa Oríyọmí Hamzat. Àwọn kan náà ń bẹ náà tó jẹ́ pé ojú ayé ni wọ́n ń ṣe kò dénú, tó jẹ́ pé wọ́n kàn ń ṣe àrími lásán ni, eye service ni, ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n ń ṣe. Àìmọye ọ̀rọ̀ ọlọ́gbọ́ o lénìí o, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ èyí tó ṣe sọ òun náà tó ṣe sọ síta lásọ síta lórí atẹ́gùn, torí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ rẹ̀, wọ́n dẹ̀ ti yé wa. Ju gbogbo ẹ̀ lọ, èyí tí mo rọ̀ yín fún, tí mo bẹ̀ yín olólùfẹ́ tòótọ́, àdúrà eléyìí tẹ̀ ń ṣeun, ẹ dákun, òun ni kẹ́ ẹ má fi kalẹ̀ títí tí ó fi dàsìkò tá à ń sọ yìí. Tó bá dijọ́ náà, ká rí àánú Ọlọ́run ọba gbà, kí àánú Ọlọ́run kó fọhùn nínú ayé wa, kójú ọmọ tì wá, kó sì má ti gbogbo ẹ̀yin olólùfẹ́. Àìmọye tó yẹ pé yóò pè èèyàn, yóò fẹ́ mọ ibi tọ́rọ̀ dé dúró ni láti tún fi fún àwọn ẹni tó fẹ́ fún ní ibi báyìí ní ó ṣẹlẹ̀ dé o. Gbogbo ọtọ́ wà báyìí náà, gbà pé Ọlọ́run bá ń bẹ láàyè rẹ̀, torí pé tí mo mọ̀ tó dá mi lójú ni wípé Ọlọ́run ọba ò lè gbé ẹ̀bí fáláre, Ọlọ́run ọba kì í sì í ṣe ẹjọ́ dá. Wàlọ́hì, Ọlọ́run ọba ìṣẹ́jọ́ dá o. Àwa èèyàn la máa ń ṣe mistake, kò sí mistake fọlọ́run ọba. Alaysa Allahu bi ahkamil hakimina. Ọlọ́run ọba, ọba ọ̀jọ̀gbọ́n, bọ́ ọ dá ẹjọ́ dá láyé ń bí, Ọlọ́run lòun ó tún dá. Bó o sì tún wá dáadáa náà, Ọlọ́run lòun ó tún dá. Ọlọ́run ọba lọba tó dá wa, òun lọba tó mọ̀ wá. Gbogbo ohun tí èèyàn bá rí ó ṣe láyé, ẹ ń bá ti bẹ̀rù, tó bá ti mọ̀ pé ọjọ́ ọ̀kan yìí ń bẹ, ayayaya, ó ti parí. Kó múra sí ní tọ́wá kọ́ máa wò ó, torí pé àlìkìyámà yóò ṣe kíni, yóò kó wájọ́. Bí èèyàn bá ṣẹ̀ mí, tí mo bá ní màá lo agbára mi lórí ẹ̀ bí mo ṣe tó, Ọlọ́run ọba táwa náà ń ṣẹ̀ ńkọ́. Ẹ dákun, tó bá jẹ́ pé gbogbo bá a ṣe ń ṣe Ọlọ́run ọba Ọlọ́run tó dá wa, bá a ṣe ń ṣẹ̀ tó, ta ni ó ṣẹ́kù lórílẹ̀ ayé lónìí mọ́? Kò sí. Àìmọye tá a ti ṣe ń jọ́ mi tí ó pé ó yẹ kó ti bí Ọlọ́run ọba nú, kó sì bínú, kó da ojú ayé délẹ̀, àmọ́ Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀.
Yóò lóun lúgọ̀dìà náà ni. Kí la wà ń bá káàkiri? Èmi tó ń fàsìkò yìí rọ̀ wá, gbogbo àwa tá a bá wà nígbànú irú ọ̀rọ̀ báyìí, ká gbà pé Ọlọ́run ọba aláàánú jùlọ, òun lọ́ba tó ju gbogbo wa lọ o. Òun sì máa ń ṣe tó wù ú, láàyè tó wù ú, lásìkò tó wù ú, nígbà tó wù ú, sí ọ̀sẹ̀ tí ó mú sí. Ọba náà ni ká wá wò pé á onímọ̀ ń ṣe ìjẹ àtìmú wa. Gbogbo ń tá a láàfẹ́ dà yìí, gbogbo ń tà ń ṣe yìí, òun náà wọn lọ́ba olùkápá, òun lọ́ba olùkápá. Kò sẹ́ni kankan tó lè dá nǹkan kan ṣe lẹ́yìn rẹ̀ àfòun náà tí ìbá sí àṣẹ rẹ̀ ń bẹ. Bí àṣà àwọn oníkan pé wọ́n ń bọ́ sọ fún onígbà ọlọ́ọ̀ lágídí. Bí èèyàn bá ṣe ẹ̀ṣẹ̀ láyé, Ọlọ́run ọba tí ó jẹ́ pé ọba Allahu tó dá wa, pé àá inna Allaha ghafurur rahim, ó lóun ọba aláforíjì lòun. Definitely tó mọ̀ pé a máa ṣẹ̀, a sì máa wá àforíjì. Bí wọ́n wá bá ọ pé lágbájá ẹ̀yìn ní báyìí tó wá ní ara ẹni tí ń sìn náà eléyìí, gbà pé Ọlọ́run ọba ń kọ́, ọ ń bẹ láàyè lójú gbogbo wa lọ. Ẹ jẹ́ á ronú sọ̀rọ̀ yìí pé a kíní báyìí ní ìsìn bí yìí ọba ṣe mí ò ṣe. Àwa ti gbà lóòótọ́ o wípé èyí tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣiṣẹ́ rẹ̀ lórí àwọn tó fi ibi tí wọ́n wà ní, lórí Alhaji wa Oríyọmí, lórí Naomi. Ó mọ̀ọ́mọ̀ fi wọ́n pamọ́ síbẹ̀ yẹn torí kí mùsíbà míì tó tún jù yún lọ́wọ́ bá ṣe wọ́n ni. Àmọ́ àwọn ò fẹ́ kó pẹ́, àfẹ́ kó pẹ́, àfẹ́ kó pẹ́. Abẹ́lọ́run nínú àánú rẹ̀, ẹ dákun, mo bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ wà ní online, ẹ dákun, ẹ má bá mi share fídíò, ẹ má bá mi kọ́mẹ́ǹtì. Èyí tí ń bẹ nídìí ọ̀rọ̀ yìí, ó ti hàn gbangba báyìí wípé ìbẹ́ Ọlọ́run ọba ni ọ̀rọ̀ tó kù báyìí. Ìbẹ́ Ọlọ́run ní kíni òun lọ̀rọ̀ tó kù báyìí. Torí pé ọ̀rọ̀ yìí ọkà ń kọ́ra wọn kọ́rọ̀kọ̀rọ̀ ni. Wàlọ́ọ̀hì. Torí náà ní ìsìn ọ̀pọ̀ kìíní ọ̀pọ̀lẹ́ ọba sọ kò yẹ kó le tó báyìí, bẹ́lẹ̀ ọba wí kò yẹ kó le tó báyìí, bẹ́lẹ̀ ọba sọ kò yẹ kó le tó báyìí. Ẹ dákun, kí ló wá le tó bẹ́ẹ̀ náà lóòótọ́? Ẹ̀bàjẹ́ àfọ̀rọ̀ yìí tó ń gbẹ ńlẹ̀ yìí. Ẹni tí nǹkan ṣe tí ṣọ́ọ̀kì mú nítorí àwọn ọmọ débi pé ó nǹkan sì fi ṣe kọ̀ mọ̀gbà tó ń fẹ́ǹtì tí ṣọ́ọ̀kì yẹn mú. Nǹkan míì kọ̀ tàwọn ọmọ yìí ni. Nígbà pé ẹni tí èèyàn ní tó jẹ́ pé ah ọmọ kékeré ìmọ̀ tẹ́lẹ̀ sí lọ́dọ̀ ọ̀làjì, subhanallah, ọmọ kéékèèké, ah ó bú àyà jù. Kó wáyé pé irú nǹkan báyìí wá ṣẹlẹ̀. Gbogbo ìgbà là ń ṣàdúrà fún àwọn tó táwọn ọmọ wọn tó mọ ṣaláìsí o, wàláhì gbogbo là ń ṣàdúrà fún wọn o. Torí pé iṣẹ́ ọmọ ṣòro ó ṣe o, òwò ọmọ sì ṣòro ó ṣe, òwò ọmọ ṣòro ó ṣe. La fi ní àdúrà gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ̀ ń ṣe, òun náà ni ẹ tún túnra mú. Èyí tó ṣẹlẹ̀ lónìí ò dùn mọ́ wa nínú rárá àti rárá, kò dùn mọ́ wa nínú o, kò dùn mọ́ wa nínú. Torí pé orílẹ̀-èdè yìí náà láti rí ẹni tó yẹ pé yóò pààyàn, yóò sì máa tó máa yóò scot free, yóò máa lọ dá, yóò máa lọ. Ibẹ̀ náà láti rí kí wọ́n má ẹni tí ò yí ṣe pé kíní náà, ẹni tó yẹ pé kò mọ́wọ́ kò mẹsẹ̀, wọ́n mú un ṣe, wọ́n fi ṣe ìdáàlú ẹni tó ṣe nǹkan, wọ́n fi ṣe ìtàbílù ẹ̀. Orílẹ̀-èdè yìí náà ni. Àwọn nǹkan tí ń da orílẹ̀-èdè rú ọ̀pọ̀, àwọn ẹ̀ṣẹ̀ táwa náà ń da ọ̀pọ̀, ká gbé àrífẹ́lẹ́bi, ká gbé ẹ̀bí fáláre, ó ń dá mùṣkílà alẹ̀ lórílẹ̀-èdè. Ká dá ẹjọ́ tí ò yẹ fẹ́ dánwò, ó ń dá wàhálà alẹ̀. La fi ń rọ gbogbo àwa tá a wà nígbọnnu ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo ibikíbi tá a bá wà, ẹ jẹ́ á ṣe ntọ́lọ́run ọba fẹ́, ẹ jẹ́ á sì ṣe ntọ́lọ́run ọba wí. Ẹ má jà kárí jẹ́ orí ó sú àwọn ènìyàn ṣe. Ẹ̀wọ̀n ọjọ́ lé o, ẹ̀wọ̀n ọjọ́ lé o. Ọlọ́run abẹ̀ ọ́ ní nínú àánú rẹ̀, kó bá ní yọ Alhaj Dr. Abdulrahman Oríyọmí Hamzat Òkìkíọlá, kó bá ní yọ wọ́n jáde. Atólórí Naomi àti principal, kó bá ní yọ wọ́n jáde. Àtànámánà ò tó.
Àtẹnumọ́ ní ọ̀tá àtànàmánà àbó ni àwọn Yorùbá ṣe máa ń sọ, ṣé mo gbà á? Ẹ jẹ́ á fọkànbalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba. Àánú Ọlọ́run ọba òun ló ṣe kókó jùlọ. A jẹ́ èyí tá a lè sọ lórí atẹ́gùn lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Àmọ́ ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n o gẹ́gẹ́ bí n ta sáfẹ́ gbọ́, èyí tó ṣẹlẹ̀ lónìí ò dùn mọ́ wa nínú. Ọ̀tọ̀ ní tá a gbàlé, ọ̀tọ̀ ní tá a rán kan, ọ̀tọ̀ ní tó padà ṣẹlẹ̀ lónìí. Àdúrà náà ní ẹja wa kún fún. Ọlọ́run kó má ṣàlàyé gbàdúrà wa dé ibi tá a fẹ́. Ẹ dákun, Ọlọ́run má pa wá. Ọjọ́ Monday tí ń bọ̀ yìí náà kò jìnnà mọ́, kò jìnnà mọ́. Ó jìnnà, ó jìnnà fẹ́ tí ò ní sí láyé mọ́ ni. Ó súnmọ́ àwọn tá à ń bẹ láyé. Ọlọ́run sì má kà wá kẹ́ni tí ò ní sí láyé mọ́. Gbogbo wa pátá, Ọlọ́run jẹ́ àjọ rẹ́rìn ayọ̀ ǹjọ́ náà láṣẹ Ọlọ́run ọba àlá. Ọlọ́run kó fi wá lọ́kàn balẹ̀, kó sì má jẹ́ kí ọ̀tá ó lẹ́nu ọ̀rọ̀ lórí ayé wa, kó já lẹ́nu ọpẹ́. So ajẹ́ bí ó ṣe ní òun máa jẹ́. Ojú ò ní tì wá o. Àánú Ọlọ́run ọba àlá kò ní fi ẹnìkọ̀ọ̀kan wá sílẹ̀. A rí oore Ọlọ́run ọba, a rí gbà láṣẹ Ọlọ́run ọba, a sì lẹ́nu ọpẹ́. So bí ọ̀rọ̀ ṣe ní òun máa jẹ́ léni nìyẹn o. Kò rí bá a ṣe fẹ́ o. Ọwọ́ agbára ó ti wà nínú ọ̀rọ̀ o. Àdúrà wọ́n gbà o. Ọlọ́run ọba ò ní dójú tì wá. Ara àánú Ọlọ́run ọba, á rí gbà o. Ojú ò ní tì wá. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Amin. Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wala nawm. Lahu ma fis samawati wa ma fil ard. Man dhal ladhi yashfa'u 'indahu illa bi'idhnihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wala yuhituna bi shay'in min 'ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu as-samawati wal ard. Wala ya'uduhu hifdhuhuma. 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 Wa huwa al-'aliyyul 'azim. Ọlọ́run o, mọ́sálá ìbáni gbàdúrà wa o, fi wá lọ́kàn balẹ̀. Bismillahir Rahmanir Rahim. Li ilafi Quraish ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayti alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Bismillahir Rahmanir Rahim. Idha jaa nasrullahi wal fath wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwajan fasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana tawwaba. Bismillahir Rahmanir Rahim. Alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa idha faragta fansab wa ila rabbika farghab. Bismillahir Rahmanir Rahim. Alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa idha faragta fansab wa ila rabbika farghab. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Ẹ dákun, ẹ bá mi share fídíò yìí. Àdúrà wọ́n gbà o. Oore Ọlọ́run ọba àlá kò ní fi nìkan kan wá ru. Èyí tá a fẹ́ lóore Ọlọ́run ó sì fún wa. Sọlá subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. Salamu alaykum wa rahmatullahi wa barakatuhu. Jazakumullahu kulla khair.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.